Ọlọ́run gbé ẹ lọ́wọ́ sókè ju ọkọ ẹ lọ. Ìwọ ló ń gbọ́ ìlàjì gbogbo responsibility inú ilé. Ìwọ ló ń sanwó school, ìwọ ló ń ṣe everything. Ọkọ ẹ kàn ń ṣe mẹ́mẹ́ chop and all those mẹ́mẹ́ chop. And pẹ̀lú tọ́rọ́kọ́bọ̀ tó tún wá ń ṣe yẹn, ó tẹ̀ ṣe ń try láti ẹ ti lè fi nǹkan kan sílẹ̀. Ó wá wò pé torí pé Ọlọ́run ti gbé ẹ lọ́wọ́ sókè ju ọkọ ẹ lọ, the next thing ni pé kó wá gbé ọkọ ẹ, kó gbé lé àwọn ọ̀rẹ́ ẹ lọ́wọ́, tàbí kó wá jẹ́ kó hàn fún àwọn ọmọ ẹ wípé ẹ̀yin ọmọ bàbá yín, kó tó wá máa ṣépè fún bàbá yín, kò sí nǹkan kan tó ń ṣe o. Wàá ṣàfẹ́ jẹ́ káwọn ọmọ yẹn mọ̀ pé ìwọ ló ń gbé gbogbo bùkátà inú ilé. Á ṣàfi lè jẹ́ káwọn ọmọ yẹn mọ̀ wípé ìwọ ló ń gbé gbogbo bùkátà inú ilé. Wàá ṣàfẹ́ kán mọ̀. Bó ṣe gbá, wàá sọ fáwọn ọmọ, kó ṣáà lè sọ wípé ìwọ ló ń gbé. Wàá sọ fún ọ̀rẹ́ ẹ, ó wá gbé ọkọ ẹ, ó gbé lé àwọn ọ̀rẹ́ ẹ lọ́wọ́, ó gbé lẹ́bí lọ́wọ́, torí pé Ọlọ́run ti gbé ẹ lọ́wọ́ sókè ju ara ọkọ ẹ lọ. Ọlọ́run má jẹ́ kó fi ọwọ́ ara ẹ da ilé ayé ara rẹ rú. Tó bá wá yá, ẹ wá sọ wípé èèyàn kan ló wà níbí kan tó fẹjú mọ́ ẹ, àbí ìwọ gangan ó ṣe yí ara ẹ wò, yí ara ẹ wò. Stop blaming people.